Ìròyìn fàlàfàlà.
Ǹjẹ́ a tún kú dédé àsìkò yìí ní gbogbo tí ẹ ti ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ìkànnì ìròyìn fàlàfàlà, níbi tí a ti ń mú àjààbálẹ̀ ìròyìn lórí ohun gbogbo tí ó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà wá sí etí ìgbọ́ yín. Ojú tí ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Olúwatópẹ́ Olúwaṣeun lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ènìyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó mà ti jáde láyé báyìí látàrí ìkọlù tí ó wáyé láàrin àwọn àgbẹ̀ àti àwọn jàǹdùkú ní ìpínlẹ̀ Ẹdó. Ilé-ẹjọ́ gíga mà ti dájọ́ ikú fún àwọn tí ó ṣekú pa àgbẹ̀ kan ní ìpínlẹ̀ Kánò. Ọwọ́ àjọ NDLEA ti bá arábìnrin ọmọ orílẹ̀-èdè Thai tí ó ń gbìyànjú àti gbé egbòogi olóró wọ orílẹ̀-èdè yìí. Onitsha Bridgehead Drug Market ní àwọn àjọ NAFDAC mà ti fi léde láti jẹ́ olú ilé ìtajà ayédèrú oògùn lórílẹ̀-èdè yìí. Ìròyìn náà rèé lẹ́kùn-únrẹ́rẹ́. Àwọn ènìyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó mà ti jáde láyé báyìí tí àwọn mẹ́fà sì farapa yánnayànna látàrí ìkọlù tí ó wáyé láàrin àwọn àgbẹ̀ agbin kòkó àti àwọn jàǹdùkú ní agbègbè Gbélémọtí ní ìjọba ìbílẹ̀ Ovia ní ìpínlẹ̀ Ẹdó. Ìkọlù náà ni ó wáyé ní Ọjọ́bọ̀ Thursday ogúnjọ́ nínú oṣù kejì ọdún 2025 sí ọjọ́ Ẹtì Friday ọjọ́ 21 oṣù kejì ọdún 2025 bákan náà, látàrí bí ó ti jẹ́ pé àwọn fijilantànté tí àgbẹ̀ agbin kòkó kan gbà láti máa ṣọ́ oko rẹ̀ ni ó pa àwọn ènìyàn mẹ́rin tí ó wọnú oko náà láti jí kòkó lọ́jọ́ Thursday, àmọ́ tí ó jẹ́ pé ní ọjọ́ Ẹtì Friday ni àwọn abánikẹ́dùn nípa ikú àwọn mẹ́rin yìí ṣe ìkọlù sí agbègbè náà tí wọ́n sì jó ilé tí wọ́n sì tún pa àwọn ọ̀pọ̀ ènìyàn. Alukoro fún ilé-iṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹdó CSP Moses Yamu sọ pé àwọn olóògbé náà ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùúpamọ́sí tí ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ohun tí ó ṣokùnfà àkọlù náà. Bákan náà, ó fi léde pé kọmíṣánná ọlọ́pàá ni ó ti ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn agbègbè náà láti mú ẹjọ́ ohunkóhun tí ó bá rú wọn lójú tàbí bí wọn nínú lọ sí ilé-iṣẹ́ ọlọ́pàá tí ó wà ní àrọ́wọ́tó wọn ju pé kí wọ́n ó ṣe òfin láti ọwọ́ ara wọn lọ. Ilé-ẹjọ́ gíga tí ó wà ní ìpínlẹ̀ Kánò ni ó mà ti dájọ́ ikú fún àwọn ọkùnrin mẹ́ta tí ó ṣekú pa Alhaji Hamisu Alhassan ní agbègbè Gabasawa tí wọ́n sì jí àwọn ohun ọ̀gbìn oko rẹ̀. Àwọn ọkùnrin tí orúkọ wọn jẹ́ Abdulrahman Adasoja, Rabiu Mohammed àti Hamisu Ibrahim tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Organ ní adájọ́ Amina Adamu dájọ́ ikú fún nípa yíyẹgi fún wọn látàrí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ẹ̀sùn náà ni wípé àwọn afurasí mẹ́ta yìí lọ sí oko olóògbé tí wọ́n sì ń jí ohun ọ̀gbìn rẹ̀, àmọ́ nígbà tí olóko náà rí wọn ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì dáwọ́ pọ̀ tí wọ́n sì ṣekú pa olóògbé náà. Àjọ NDLEA mà ti mú arábìnrin ẹni ọdún 24 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pathafi Wilmot, ọmọ orílẹ̀-èdè Thai, ní bí ó ti ń gbìyànjú àti gbé egbòogi olóró tí ó tó kílò 46 wọ orílẹ̀-èdè Nàìjíríà. Olùdarí ètò ìròyìn fún àjọ náà, Fẹ́mi Babáfẹ́mi ni ó fi èyí léde nínú ọ̀rọ̀ tí ó fi léde lọ́jọ́ Àìkú ọjọ́ 23 oṣù kejì ọdún 2025. Afurasí náà ni wọ́n mú ní Ọjọ́bọ̀ ogúnjọ́ nínú oṣù yìí ní Murtala Muhammed International Airport, tí ó sì jẹ́wọ́ wípé òǹtajà egbòogi olóró ni òun àti pé ilé-iṣẹ́ tí ó rán òun níṣẹ́ ṣèlérí àti fún òun ní 3,000 owó dọ́là bí òun bá fi egbòogi náà jíṣẹ́ sí ojúkọ̀ wọn tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, General Mohammed Buba Marwa, ẹni tí ó jẹ́ adarí àjọ náà, gbóríyìn fún àwọn òṣìṣẹ́ látàrí àṣeyọrí tí wọ́n ṣe, pàápàá bí wọ́n ṣe dín ìpèsè egbòogi olóró náà kù àti bí wọ́n ṣe dẹ́kun ọ̀pọ̀ ènìyàn láti máa rà wọ́n. Lẹ́yìn tí Martin Olúyọ̀mọdé, ẹni tí ó jẹ́ olùdarí àjọ NAFDAC lápá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, darí àwọn òṣìṣẹ́ NAFDAC sí Onitsha Bridgehead Drug Market ní ìpínlẹ̀ Anambra ní ọjọ́ Sátidé ni ó fi léde nínú ọ̀rọ̀ tí ó bá àwọn oníròyìn sọ ní ọjọ́ Sátidé pé àwọn òṣìṣẹ́ yìí ni ó mà ti fi agbára gba àwọn ayédèrú oògùn tí ó kún ọkọ̀ tírélà méjì báyìí. Ó ṣàlàyé síwájú pé ó jẹ́ ohun ìyàlẹ́nu nígbà tí àwọn ti rí ayédèrú oògùn tí ó kún tírélà méjì lẹ́yìn tí àwọn wọ ilé ìtajà díẹ̀ nínú ogunlọ́gọ̀ ilé ìtajà tí ó wà ní agbègbè náà, èyí tí ó sì mú kí àwọn dá a lọ́gbọ́n pé ẹnikẹ́ni tí ó bá ń ta ọjà ní agbègbè náà Ó wá ṣílẹ̀kùn ilé ìtajà rẹ̀ fún àwọn kí àwọn lè ṣe àyẹ̀wò rẹ̀, ní bí ó ti jẹ́ wípé ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn ni àwọn òǹtajà náà ṣe àkọlù sí àwọn òṣìṣẹ́ NAFDAC tí ó fẹ́ wá ṣe àyẹ̀wò agbègbè náà, léyìí tí ó sì fà á tí àwọn fi dáwọ́ àyẹ̀wò náà dúró nígbà náà. Olùdarí àgbà fún àjọ NAFDAC yìí ni ó fi léde nínú ọ̀rọ̀ tí ó bá àwọn oníròyìn sọ l'Ékòó lọ́jọ́ Sátidé wípé ó ṣeni láàánú pé agbègbè náà ni ó jọ pé ó jẹ́ olú ilé ìtajà ayédèrú oògùn lórílẹ̀-èdè yìí àti àwọn ẹkùn kéékèèké tí ó yí orílẹ̀-èdè yìí ká, látàrí pé ilé ìtajà tí kò dín ní 11,000 ni àwọn ti tì pa báyìí, tí àwọn sì rí àwọn ènìyàn tí kò dín ní 40 kó. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí. Ojú tí ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Olúwatópẹ́ Olúwaṣeun loníròyìn yín. Ẹni tí ó ṣe àkójọpọ̀ ìròyìn náà tí ó sì mú wá sí ojú móhùnmáwòrán ni Olúwatópẹ́ Olúwaṣeun. Ẹ má gbàgbé láti subscribe. Bí ẹ bá ti subscribe, ẹ send notification ká jọ lè máa bá ara wa sọ̀rọ̀. Ó dìgbà.
Ìròyìn fàlàfàlà.